Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Orin ògo ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ilé Ifẹ̀ ní orírun ayé, ìlú Oòduà, bàbá Yorùbá, Èdùmàrè tó dá wa sífẹ̀, kó má ṣe wá fẹ̀jẹ̀ mọ́ wa lórí. Olúwa yóò máa ràn wá ṣe. Ìfẹ́ òye, ẹ̀jígìrì, ẹ̀jígìrì kẹ́gbẹ́ ìfẹ́ ga, olórí ayé ìfẹ́ òye, ká múra láti tẹ̀síwájú. Ọ̀rọ̀ fẹ́ òye iná, Oòduà àwẹ̀ ìrìnjàgbọ́n, ọ̀kànlélẹ́rú irúnmọlẹ̀, ẹgbẹ́fẹ́lẹ́kẹ̀ ìṣòro gbogbo. Ilé Ifẹ̀ bójúmọ́ tí mo wá, ìlú àṣà o, ìlú ẹ̀sìn, ọmọ Yorùbá ẹ̀ka ẹ̀fẹ̀, ká lọ wo àdáyébá tó jọjú. Ilé Oòduà Ifẹ̀ ló wà, ọ̀pá Ọ̀rànyàn Ilé Ifẹ̀ ni, ojúmọ́ rere Ilé Ifẹ̀ ni, ará ẹ̀ka ẹ̀fẹ̀ òòyàyé. Ìfẹ́ òye, ẹ̀jígìrì, ẹ̀jígìrì kẹ́gbẹ́ ìfẹ́ ga, olórí ayé ìfẹ́ òye, àmúra láti tẹ̀síwájú. Ọ̀rọ̀ fẹ́ òye iná, Oòduà àwẹ̀ ìrìnjàgbọ́n, ọ̀kànlélẹ́rú irúnmọlẹ̀, ẹgbẹ́fẹ́lẹ́kẹ̀ ìṣòro gbogbo.
Ẹ ṣé àdúpẹ́ púpọ̀, kábíyèsí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.